Gbórí síta. Àwọn Afẹ́nifẹ́re ti sọ̀rọ̀, wọ́n ní gbagbagba làwọn wà pẹ̀lú ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà, aka Owó Baba Dami, ẹkùn ọkọ Fúlàní. Ìjáyà fáwọn ọlọ̀tẹ̀, ìbànújẹ́ fáwọn OPC. Yes, ẹ bá mi ṣe ètò yìí, ojú òní tí mi ní wáyé tì. Àwọn bàbá wa ti sọ̀rọ̀, everybody ti ṣe kí ni, ó ti shine eyes, ojú everybody ti là. Ṣé pé àwọn Afẹ́nifẹ́re, ọ̀rọ̀ lèyí tí wọn ọ̀rọ̀ àwọn àgbà òótọ́ ni o. Wọ́n ní iṣu atẹnumọ́ kì í jóná. Nígbà tá ẹ tètè mi, ẹ jẹ́ ìsọtẹnu mi. Mo pẹ̀lú àwọn tó ń ranjú mọ́ àwọn àgbààgbà yẹn pé ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ wáyé yín lóde. Sunday Igboho fún àwọn kidnapper Boko Haram ní 2 hours, àwọn olórí wọn gbé orí síta within 24 hours wípé kí governor lọ kìlọ̀ fún Sunday Igboho, kí president lọ kìlọ̀ fún Sunday Igboho. Mo wá fa lọ fà bọ̀, mo lẹ́yìn olórí wa, ẹ̀yìn sùn ní tiyẹ ẹ̀rọ rọ̀ sọ. Ah, ó mà dáa kéèyàn má lè sọ̀rọ̀. Tó bá jẹ́ pé láti ilẹ̀ pẹ̀pẹ̀ la ti ń sọ̀rọ̀ ni, bóyá bàbá ti dé kòrí tàtà dé. Mo mà dúpẹ́ fẹ́lẹ́dùmarè o, tó fún àwa kan ní àǹfààní àtorí ọ̀fẹ́ láti máa sọ̀rọ̀, láti máa tójú aláṣejù bomi gbígbóná. Ẹ gbọ́, mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Ṣé pé tí a bá sọ̀rọ̀, kí irú ẹ̀mí yìí náà sọ̀rọ̀, kí n call out àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá pé ẹ wáyé yín lóde. Ìgbòho fún àwọn Boko Haram ní 2 hours, within 24 hours àwọn olórí wọn gbórí síta, wọ́n wá sọ̀rọ̀ wípé kí ìjọba lọ kìlọ̀ fún Sunday Igboho pẹ̀lú gbogbo ọba ilẹ̀ Yorùbá. Mo lẹ́ wáyé ẹ̀yìn olórí wa ilẹ̀ Yorùbá. Mo wá fa lọ fà bọ̀, mo fà á jábọ́ láwọn ẹrú tó pera wọn lágbàgbà wa. Nísìnyí báyìí, àwọn àgbààgbà wa ti jẹ́wọ́ ọmọ ọkọ o, àwọn Afẹ́nifẹ́re ti jẹ́wọ́ ọmọ ọkọ o, àwọn Afẹ́nifẹ́re ṣe bẹ́bẹ́ o. First time in history. Ẹ bá mi share kí gbogbo ayé tètè gbọ́, because ìròyìn yàjóyàjó lélẹ̀, ó ẹ̀ṣẹ̀ jáde ni. Kí gbogbo àwọn emir, àwọn sẹ́ríkì, kí gbogbo wọn tètè mọ̀ wípé àwa náà láwọn bàbá o. Kì í ṣe àwọn nìkan ló ń pọn àwọn ọmọ wọn lẹ́yìn. Àwọn bàbá títí wa ò pọn àwọn ọmọ ọ̀rọ̀, àwọn ọmọ gidi ni wọ́n pọ̀n. Àwọn àgbààgbà Fẹ́nifẹ́re, àwọn náà bá ju newspaper síta. Ah, ó ga o. Mo ní hey, kábàtẹ̀ wá lè rí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kankan tí wọ́n kọ̀ máa ṣe common news, kọ́ gbé sínú pépà kí wọ́n fi support ọmọ Yorùbá. Làwọn Afẹ́nifẹ́re bá jáde tán, wọ́n ò tiẹ̀ lo newspaper kékeré, wọ́n kọ́kọ́ gbégbá Vanguard, gbà Vanguard kọ́kọ́ bá wa jù yẹn síta. Ṣeréṣeré kọ́ lọ́rọ̀ yìí o. Ṣe ti rí báyìí sí ẹ̀yin ọmọ Yorùbá? Ẹ̀yin tẹ́ máa ń sọ wípé à ń yájú sáwọn àgbààgbà wa, à yájú sí wọn, language tó gbọ́ la lò pẹ̀lú wọn. Now, ẹ wá wo ohun tó wá ń ṣẹlẹ̀ sí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wá dìde tán nísìn báyìí sí, ojú títí wọn náà ti là. Wọ́n ti rí ibi tí gbogbo ẹ̀ ń lọ, wọ́n ti rí pé ọ̀rọ̀ tó wà lẹ̀ kì í ṣe ṣeréṣeré. Wọ́n ti rí pé kì í ṣe ṣeréṣeré. Àwọn àgbààgbà Afẹ́nifẹ́re, ah, ẹ jọ, ẹ jẹ́ ẹ̀yin tẹ́ bá lọ́rọ̀ lẹ́nu, tẹ́ mọ̀rọ̀ sọ, ẹ tún bá wa yẹ sí fún àwọn bàbá ọba wọ̀nyẹn, káwọn náà lè jáde tán, kí Fúlàní lè mọ̀ wípé àṣẹ mọ́, enough is enough, àṣẹ mọ́ kí Fúlàní máa pààrọ̀ wa. Gbogbo àwọn àgbààgbà wa, àwọn arábìí ti rí wọn ní rí pé silent peace ni wọ́n, wọn ò lè ṣe kankan. Tó bá tẹ̀ jẹ́ silent peace, silent peace àmọ̀mọ́ ṣiṣẹ́, àmọ̀mọ́ pààyàn. Àwọn eléyìí ò tẹ̀ lè ṣe kankan. Wọ́n dákẹ́, wọ́n tutù ní bí omi àjípọn. Omi àjípọn tí wọn ò tún wá fi ní lọ́kàn balẹ̀, ṣe ló ń gbé ní lẹ́mìí gbóná. Ìdí nìyẹn tíjọba Nàìjíríà náà ṣe fi wá lọ́kàn balẹ̀. Ìdí nìyẹn. Ẹ wá wò nísìn báyìí sí bí gbogbo àwọn àgbààgbà Afẹ́nifẹ́re wọ́n jáde tán, tógúntógún tógúntógún ní bí Fúlàní bá lórí àwọn yí, àwọn bàbá wa máa bá wọn straight ẹ̀. Àsìkò ní sìn yìí tá máa respect àwọn bàbá wa. Àwọn bàbá wa tó bá ti ṣe normal, a máa mọ̀ wọ́n ní bàbá. Èyí tí ò bá ṣe normal, máa tún pè lẹ́rú. That is me, máa tún pè lẹ́rú. Mo ti ní violence. Ẹ Ọ̀rọ̀ ìbànújẹ́ òun ló gbọ́. Tẹ́ bá sọ fún wọn báyìí, ló máa bí wọn, wọ́n máa ṣe ohun tó dáa. Àwọn Afẹ́nifẹ́re sọ pé nísìnyí o, gbogbo tẹ́yìn Fúlàní tẹ́ jáde, tẹ́ dúnkokò mọ́ Sunday Igboho, wọ́n ní kò sọ̀rọ̀ ńbẹ̀ o. Àwọn pọ̀npọ̀ àwọn sẹ́yìn gbágbágbá, àwọn dúró ti ọmọ àwọn, nítorí pé kí ni? Ọmọ ni, kì í ṣe ọmọ àlè. Ẹ wo ayé àwọn Boko Haram lóde, ẹ wo ayé àwọn àgbààgbà àwọn Fúlàní wọ̀nyí. Àwọn people yìí ti gbàgbé pé ọ̀run máa wó ni, kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Tí ẹ bá lọ ń kó àjòjì wá sínú ìlú kó wá máa terrorize àwọn kan nínú ìlú, ó yẹ kẹ́ mọ̀ wípé tí àjòjì bá gé ní ground tán, ìwọ tó mú wá gan apẹ́ ò ní ka mọ́, ó máa padà terrorize life ẹ náà bàjẹ́bàjẹ́. Òun ló ṣẹlẹ̀ nísìnyí báyìí. Ó máa terrorize life ẹ kọjá bó ṣe lérò lọ. Òun ló ti délẹ̀ yìí o. Gbogbo ọmọ Yorùbá lápapọ̀, òun ló ti délẹ̀ yìí. Ẹ wo ayé lóde, ẹ wo ẹnu lẹ, ẹ wo ẹnu ọkọ, ẹ wo ayé àwọn ará bíi, ẹ wo ayé wọn lóde. Ẹ jẹ́ kọ́kọ́ sáré fi fídíò kan wọ̀ wá, kẹ bá mi wo fídíò, tẹ bá wá ṣèwò, kẹ bá mi share, kẹ wá wo iṣẹ́ ribiribi tọ́mọ Adéyẹmọ ń ṣe. Tí ẹ bá rántí nígbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kó àwọn ọmọ Oríire Local Government, mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀yẹ bá ṣe ẹ̀ṣọ́ ẹ jọ, torí YouTube wa yìí ṣẹ̀ṣẹ̀ padà ni. Ẹ bá mi ṣe káwọn èèyàn lè mọ̀ pé ó ti padà. Òun ni màá tún máa upload àwọn something like this, àwọn personal video mi tí bá ti ṣe bẹ́ẹ̀, máa gbé sí padà. Àwọn àhemọ́ àhemọ́ a máa lọ sórí the other one. Àwọn kidnapper kidnapper àwọn ọmọ ní Oríire Local Government, ẹ má bínú. Nígbà tí wọ́n kó àwọn ọmọ yẹn, àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tí wọ́n kó wọn, tí ẹ bá wo last video tí principal ṣe, principal sọ bẹ́ẹ̀, àwọn Boko Haram ti àwọn kidnapper yìí, wọ́n ti rí bọ́ǹbù sí gbogbo inú igbó. Kí là ń wò tí Boko Haram fi kó bọ́ǹbù dé gbogbo inú igbó wa, tí wọ́n fi gbẹ́lẹ̀, tí wọ́n fi rì wọ́n, tí wọ́n fi time wọn, tí wọ́n mọ̀gbà táwọn máa yè wọ́n? Ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá lápapọ̀, nígbà tí wọ́n fẹ́ lọ rescue àwọn ọmọ yẹn, bọ́ǹbù pa àwọn Nigerian force, bọ́ǹbù down, wọ́n sá padà. Newspaper gbé. Principal tí wọ́n ní kó máa ṣe fídíò, principal yẹn náà sọ̀rọ̀ nípa ẹ̀. Ó dà pé Ṣèyí Mákindé náà sọ̀rọ̀ nípa ẹ̀ pé àwọn ti try láti fẹ́ lọ, but àwọn ò succeed. Òun ni principal yẹn fi sọ nígbà yẹn wípé wọ́n ti try láti rán àwọn èèyàn wá kó wá fagídí kó àwọn, wọn ò succeed. Báwọn arábí dẹ̀ sọ wípé wọn ò lè succeed because àwọn ti rìn jìnnà. Wọ́n ti rìn jìnnà tó ń sọ ni wípé wọ́n ti dẹ bomb sí gbogbo ilẹ̀, wọ́n ti ró gbogbo ilẹ̀ ní bomb. Ẹ wá wo iṣẹ́ ribiribi tọ́mọ Adéyẹmọ wá ṣe. Ọmọ Adéyẹmọ wá dẹni tó wá lọ sínú igbó, ó wá lọ wú bomb, bomb, bọ́ǹbù táwọn Nigerian soldier, Nigerian police tí wọn ò detect. Ẹyẹ èèyàn, ọmọ Adéyẹmọ wá lọ wú àwọn bọ́ǹbù yẹn pẹ̀lú àwọn tí wọ́n jọ lọ sínú igbó. Iṣẹ́ tí wọ́n lọ ń ṣe nìyẹn, so that wọ́n á lè easy fún wọn láti dé ibi tí àwọn ọmọ wọ̀nyí bá wà. Àwọn Boko Haram yìí ti set bọ́ǹbù sí gbogbo inú igbó ilẹ̀ Yorùbá. Wọ́n ti set bọ́ǹbù sí everywhere. That is why tí ọkàn wọn ṣe balẹ̀. That is why tí ọkàn àwọn people yìí ṣe balẹ̀. Inú mi wá dùn, ayọ̀ mi wá kún wípé àwọn bàbá wa wá jáde tán, àwọn bàbá wa wá sọ̀rọ̀ wípé nísìn báyìí o, àwọn ti ṣe tán, àwọn ti support Sunday Igboho, àwọn wà lẹ́yìn ẹ̀ gidigba láti face àwọn terrorists. Bóyá ẹ máa wá ní tàwọn bàbá wa báwo tí wọ́n ṣe jẹ́, ṣèbí táwọn terrorists bá ti lọ dáràn, àwọn Miyetti Allah, àwọn emir, àwọn sẹ́ríkì, wọ́n máa dìde fún wọn. Ọmọ Adéyẹmọ ò dáràn, ọmọ Adéyẹmọ fẹ́ gba àwọn èèyàn là ní. Gbogbo àwọn bàbá bàbá Afẹ́nifẹ́re, ojú everybody ti là, iye everybody ti ṣí.
Wọ́n wá dìde tán, wọ́n láwọn support Sunday Igboho. Ó wá kubi tí gbogbo yín fẹ́ gbé gbà báyìí sí. Lára àwọn iṣẹ́ ribiribi tí ọmọ Adéyẹmọ ṣe, òun lẹ́wọ́ lójú amóhùnmáwòrán mi yẹn. Ẹ wo àwọn bọ́ọ̀bù yẹn. Ṣe rí ibi tí Sunday Igboho ti wú bọ́ọ̀bù wọ̀nyí? Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, kí n sọ fún yín, wọ́n pè bẹ̀yẹn ní igbó àìwọ̀, igbó tẹ́ yóò lè wọ̀. Inú Ọ̀yọ́ State ni o, ṣùgbọ́n wọ́n ti sọ bẹ̀yẹn di igbó tí èèyàn ò lè wọ̀. Ilẹ̀ àwọn bàbá wa ní o, ilẹ̀ wa ní o. Wọ́n sọ di igbó àìwọ̀, ibi tẹ́ yóò lè wọ̀ láwọn Boko Haram yìí. Wọ́n ti set bọ́ǹbù oríṣiríṣiríṣiríṣiríṣi sínú bẹ̀. Wọ́n ti mọ ibi táwọn fún ara wọn máa fẹsẹ̀ sí, wọ́n ti mọ ibi táwọn fún ara wọn máa rìn sí, wọ́n ti mọ báwọn ṣe máa ṣe nǹkan àwọn láwọn people yìí, wọ́n ti mọ̀. Now, ẹ bá mi gbójú ayọ̀ sókè, ẹ bá mi wo fídíò yìí. Ẹ jọ, ẹ má gbàgbé láti bá mi like, ẹ bá mi share, ẹ bá mi comment. Ojú òní tí yìí mi ní wáyé tí. Ẹ ṣeun gan. Ẹ wo fídíò tí mo fẹ́ fi wọ̀nyí, ẹ wo àwọn people yìí. Mo bọ̀, mo bọ̀, ẹ jẹ́ connect ẹ̀ mọ́ mp ìmọ̀ bí ó máa ní copyright o. Tó bá ní copyright, á mú tó ẹ̀. Ìyẹn ò ṣe big deal, copyright ò ṣe big deal. Ẹ wo fídíò tẹ̀ ń wò yẹn, ọ̀gànjọ́ òru nìyẹn o. Àwọn Boko Haram, nígbà tèmi àti yín ti sùn. Ẹ bá mi máa share. Ẹ wò wọ́n o, àwọn Boko Haram nínú igbó tó ń la odò kọjá. Odò ni wọ́n là kọjá yẹn o, fi lọ sí ànọ́dá ìletò. Wọ́n wá mú ní ìletò sí ìletò, ìletò sí ìletò, ìletò sí ìletò, ìletò sí ìletò, ìletò sí ìletò. Òun ni wọ́n mú ìrìnàjò wọn yẹn nínú igbó lọ́gànjọ́ òru nígbà tí everybody ti sùn. Iṣẹ́ burúkú táwọn people yìí ṣe ní bí wọ́n ṣe ń rin ìrìn àjò wọn lélẹ́yìí. Bó ṣe wà yẹn, gbogbo ibi táwọn fúnra wọn ti rí bọ́ǹbù sí, àwọn fúnra wọn mọ bẹ́ẹ̀, wọn ò ní tẹsẹ̀ bọ́nú bọ́ǹbù yẹn. Wọ́n mọ ibi táwọn fi bọ́ǹbù sí, wọ́n mọ ibi tí kò sí bọ́ǹbù. Wọ́n ti ya map gbogbo Nàìjíríà. Hey, kábíyèsí o! Wọ́n ti ya map gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n ti yà sọ́wọ́ láwọn tẹ́ ń wò yìí. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ bá wa máa share gbogbo àwọn fídíò yìí kó máa dọ́dọ̀ àwọn bàbá wa, káwọn bàbá wa tún lè jí dáadáa, kó má relent, kó má jẹ́ káwọn àgbààgbà Fúlàní pè wọ́n sí meeting, because mo mọ̀ pé gbèsè táwọn Afẹ́nifẹ́re gbé yìí, àwọn Fúlàní máa call for the attention. Ẹ gbọ́, àwọn àgbààgbà Fúlàní yẹn, ọ máa pè wọ́n. Ẹ lọ kọ sílẹ̀, ẹ kúkú gbọ́. Inú mi máa ń dùn fún kinní kan wípé tí wọ́n bá ti ń ṣerú àwọn ìpàdé bẹ́ẹ̀ yẹn, newspaper máa gbé. Ẹ máa gbọ́ tó máa sọ wípé àwọn Miyetti Allah o, àbáwọn Arẹwà o, àbáwọn kan o, wípé wọ́n call meeting pẹ̀lú àwọn Yorùbá leaders. Ẹ rí, because kò ever ṣẹlẹ̀ rí kọ́mọdé yẹn mọ́ gbé irú gbèsè yìí, kí àwọn àgbààgbà Yorùbá kí wọ́n dẹ̀ dìde tì í. Tó bá jẹ́ bí wọ́n ṣe dìde tí Sunday ọmọ Adéyẹmọ nìyí ni ní 2021, 2020, ṣe mọ̀ pé kò ní dàbà ẹ̀? Nígbà tó ọmọ Adéyẹmọ tún dé padà náà, ṣe mọ̀ pé àwọn bàbá yóò dìde tẹ̀lé wọ́n fi sílẹ̀? Ṣùgbọ́n nísìn, àwọn náà ti wá rí wípé ó ti kọjá bẹ́ẹ̀, apá ìjọba gan ti jábọ́. Àfi tá a bá kọ́ tọ́ra wa, apá ìjọba ti jábọ́, ìjọba ò mọ what to do mọ́. Oníkálukú wọn, àwọn Nigeria politicians, wọ́n ti gba kádàrá wípé ẹ ṣáà jẹ́ ká lópo títí wá, bó bá dẹ̀ ṣe máa dà tó bisimilaì ló bá dé. Òun lọ̀rọ̀ tó wà lẹ́sìn. Àwọn bàbá yẹn wá jí, ó wá sọ̀rọ̀ sókè, wọ́n wá fún Sunday Igboho ní gbogbo support wọn.
Ẹ wá wò bí àwọn àgbààgbà Fúlàní yẹn máa dákẹ́ lórí pé Ìgbòho sọ̀rọ̀ lásán. Ẹ wò wọ́n bí wọ́n ṣe jáde from nowhere. Àwọn tí wọn ò jáde kó wá condemn bí àwọn ẹbí wọn ṣe ń pa wá nílẹ̀ Yorùbá, wọn ò bọ́ta kó wá condemn báwọn ẹbí wọn ṣe ń kidnap wá nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n gbà tó ọmọ Adéyẹmọ lòun fún wọn ní 2 hours, láì jẹ́ bẹ́ẹ̀ lálà máa lù kùtùkù áwu. Ẹ wo bí wọ́n ṣe jáde lógúnlógún, wọ́n jáde lọ́gbọ̀nlọ́gbọ̀n, wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò lóríṣiríṣi, wọ́n bẹ̀rẹ̀ sí ní ránṣẹ́ síjọba, wọ́n ránṣẹ́ sí DSS kí DSS lọ gbé Sunday Igboho. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sá kíjokíjo kiri ní DSS gan tí ó mọ̀ wípé gbogbo inú igbó ni Boko Haram ti lọ́ ti rí bọ́ǹbù mọ́. Nàìjíríà sọjà gan mọ̀ pé gbogbo inú igbó lọ́ ti rí bọ́ǹbù mọ́. Kẹ́ máa wo ìrìn àjò ọmọ Yorùbá, kẹ́ máa wo ìrìn àjò ilẹ̀ Yorùbá, ọmọ Yorùbá tàtà, kẹ́ máa wo bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Nítorí ìdí èyí, ọmọ Yorùbá, ẹ má jẹ́ kó sú, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Nígbà táwa ń sùn, ọ̀rọ̀ àwọn Boko Haram ti dàbí ohun tó tí Bíbélì sọ. Ó ní nígbà tí ọmọ ènìyàn sùn, ọ̀tá ẹ̀ dẹ̀ wá, ó dẹ̀ fọ́n èpò sínú àlìkámà ẹ̀. Òun nìkan táwọn Boko Haram ń ṣe. Nígbà táwa ti sùn lọ, Boko Haram dẹ̀ wá, ó dẹ̀ wá rí bọ́ǹbù sádùúgbò. Boko Haram kidnap àwọn èèyàn ládùúgbò, kí Boko Haram dẹ̀ wá pa àwọn èèyàn. Àwọn tí Boko Haram pa yẹn, àwọn ìdílé wọn wà nínú ẹkún, àwọn ìdílé wọn wà nínú ìbànújẹ́. Ṣé kìí ṣe pé ó fọ́ èpò sínú àlìkámà wọn nìyẹn? Ó da ìbànújẹ́ sínú ayọ̀ wọn, ó da ẹkún sínú ìdílé. Boko Haram á wá, á wá da ẹkún, ìbànújẹ́, á wá dà sínú ilé àwọn èèyàn. Wọ́n á pa wọ́n, wọ́n á dẹ̀ bá títí wọn lọ. Ohun tí Bíbélì sọ nìyẹn, òun là ń rí yẹn. Ọmọ Yorùbá tàtà, we need to wake up. Ẹ̀yin náà wò ó, ẹ jẹ́ tún sáré fún wa ní fídíò kan sí. Ṣé kò ní gùn jù ṣá? Mi fẹ́ kí program yìí gùn because mo fẹ́ kẹ́ bá mi share káwọn èèyàn kan lè mọ̀, kí iye everybody lè ṣí tán, because ohun tó lé ẹlòmíì tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé wọ́n ní à àwọn tó jẹ́ gbàgbà ilẹ̀ Yorùbá gan wọ́n tiẹ̀ bá wa dá sí, báwo wá ní títà wọn ṣe jẹ́. Nísìnyí, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá sì ti rí i pé kò bérédé, kò ṣeré Moscow. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ti rí pé kò bérédé. Gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ti fọwọ́ sí Ìrù Ẹkùn. Ìrù Ẹkùn security network ilẹ̀ Yorùbá ni security network tó tó gbangba sùn lọ́yẹ́, security network tó yẹ kí èmi àti ẹ̀yin tẹ́ ń wò mí kájọ dìde, kájọ káràmásìkì mọ́. Òun ni Ìrù Ẹkùn, òun ni Ìrù Ẹkùn. Àwọn bàbá wa ti dìde sí, wọ́n ti fi tapá ti tọ́ ti gbogbo ara wọn sí. Tó bá jẹ́ wípé àwọn bàbá yìí ti fi sí tipẹ́ ni, ẹ mọ̀gbà tó lóye Sunday Igboho ti fẹ́ launch Ìrù Ẹkùn social security network ni tí wọn ò gbà. Kì í ṣe àná lọmọdé yẹ mọ́ ṣẹ̀ṣẹ̀ wá rò pé ó yá, ẹ jẹ́ kí n dárò ẹkùn sílẹ̀. Kì í ṣe last year. Ọmọ Adéyẹmọ ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́. Nígbà tí ọmọ Adéyẹmọ ti rí wípé òkè Nàìjíríà gọọmẹ̀ntì ti lé àwọn sẹ́yìn odi, ó dá ìgbésẹ̀ wo ni mo lè máa gbé láti ibi tí mo wà láti máa fi make sure wípé mo dáàbò bo ìran mi? Òun nìyẹn o. Ọwọ́ ní Sunday Igboho nífẹ̀ẹ́ mẹ̀kúnnù, ọwọ́ ọlọ́mọdé yẹn mò ń ṣọ̀rẹ́ mẹ̀kúnnù. Ọ̀rẹ́ táwa ní Sunday Igboho ń ṣe? Mélòó nínú yín, mélòó nínú àwọn tẹ̀tẹ̀lé ló ṣe irú ẹ̀? Àwọn tí wọn ò lé kúrò lẹ́yìn odi, mélòó nínú wọn ló da security ránṣẹ́ sàdúgbò yín wípé kí wọ́n máa ṣọ́ àwọn ẹbí yín tó wà ní Nàìjíríà, kó máa ṣọ́ àwọn ẹbí tèmi náà? Lẹ́yìn Sunday ọmọ Adéyẹmọ nìkan, lẹ́yìn Sunday Ìgbòho nìkan, ọmọ Yorùbá, àtúrí ẹnikẹ́ni, a ò rí èèyàn kankan. Ọmọ Yorùbá, ẹ dìde, ẹ má sùn. Àsìkò yìí, wọ́n ní tíyàn bá débi iṣẹ́, ṣíṣe lèèyàn ṣe. A ti dé gbàgede ojú iṣẹ́ báyìí, a ti dé gbàgede ojú iṣẹ́, gbangba ti dẹkùn, kíkedere bẹ́ẹ̀ wò. Ẹ má bínú yé ọrọ̀ ajé. So bó ṣe jẹ́ nìyẹn o. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ káwa náà ṣe kí ni, ká jí. Ẹ tí mo bá wa fọn àsìkò yìí sí bí àwọn bàbá wa ti ṣe sọ̀rọ̀ sókè yìí, àwa gan gbọ́dọ̀ ṣe kí ni, A gbọ́dọ̀ speak well. Àwọn ogun wa gbọ́dọ̀ jẹ́ kó sú wa, kó rẹwà, nítorí tó bá jẹ́ pa jẹ́ kó sú wa, jẹ́ kó rẹwà, a ò continue láti máa fojoojúmọ́ fọn fèrè ní. Àwọn bàbá yóò ní jí, wọ́n á pa gbogbo wọn tán. So nísìnyí báyìí, wọ́n ti jí. So ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ọmọ Yorùbá, kò ṣeré mọ́ Moscow, kò sí eré mọ́. Gbogbo ẹ̀yin àgbẹ̀, gbogbo ẹ̀yin ọlọ́dẹ, ẹ̀yin náà lọ máa gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀ ṣe máa gbogbo olúgbó tẹ bá ti wọ̀, kẹ máa fi mú fílẹ̀ dáadáa. Tẹ bá ti rí anything strange, abẹ́ ti rí kékeré kan tó gbé ẹnu sókè, abẹ́ rí wáyà kan tó gbẹ́nu sókè, kẹ tètè mọ̀ pé bọ́ǹbù ni wọ́n ti gbé sínú gbó fún yín. Kẹ tètè mọ̀ pé wọ́n ti gbé bọ́ǹbù, wọ́n ti gbé sínú gbó fún yín. Ojú òní tì wá o, àní kúkú òjijì o, ipá ọ̀tá kò ní ká wa. Ó yẹ kí n ṣòwò another video, but mi fẹ́ kí program yìí kó gùn, mi ò fẹ́. So bí ta máa dé mọ́ nìyẹn. So no going back, òun lọ̀rọ̀ tó wà lẹ́yìn. A gbọ́dọ̀ free irú ẹkùn. Ó ti wá, ó ti wá náà. Èyí tínú ń bí lẹ máa bínú kú. Gbogbo èyí tẹ́ ìjà pátá, ẹ̀yin ò mọ nǹkan tó jẹ́rú ẹkùn o. Kò sí nǹkan tó jẹ́rú ẹkùn ṣọ́ọ̀fì ṣe yín ni. Wọ́n ní ojú ọ̀run tẹ́yẹ fò láì fapá kanra. Kóbìsì ṣe titi ẹ̀, kámọ̀tẹ́kùn ṣe titi ẹ̀, kírú ẹkùn ṣe titi ẹ̀, káwọn fìgìláńtẹ́ ṣe titi wọn. Irú bí ìrù ẹkùn ṣe lọ sí láti ìletò kan sí ìletò kan, tí ìrù ẹkùn fi detect wípé wọ́n ti rí bọ́ǹbù sílẹ̀, ẹ jẹ́ káwọn OPC náà lọ detect irú ẹ̀ ní ibòmíì. Ẹ jẹ́ kámọ̀tẹ́kùn náà lọ detect irú ẹ̀ níbòmíì, kí gbogbo wọn kọ́ ṣe kí ni, kó jọ pawọ́pọ̀, kó jọ gba ilẹ̀ Yorùbá fún wa. Kì í ṣe kéyìí kan wá bọ́ta kẹ́ máa wá bú olóyè nítorí ti bá Gani Adams. Tẹ́ bá bú olóyè, tí bá rí fídíò mi gbọ́, bú Gani, máa bú Gani, kò jù bẹ́ẹ̀ lọ. 50-50 ni. Àní dáàmú, àní wàràwà tẹ́ wàrà tí mò ń ta. Yes, time for business. Ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ pé mo tún change position bí tí mo jòkó sí. Mo bọ̀, ẹ jẹ́ gbéra sọ sókè, ẹ jẹ́ dìde, ẹ jẹ́ dìde. Ẹ ìpolówó ọjà, yes. Ó yá, èwo ni kí n máa show yín? Èwo ni kí n máa display? Ṣaṣọ lẹ fẹ́ àbẹ̀wò? Ṣé aṣọ ni? Ẹ wá ra ohun tí mò ń tà. Ẹ má jẹ́ kó dìgbà tí bá wọ àwọn aṣọ ìsọ́rùn eléyìí sí oníṣòkòtò. Ẹ má jẹ́ kó dìgbà tí bá wọ̀ wọ́n sọ́rùn kẹ́ tó patronize mi. Tí bá ti wá wọṣọ, ẹ wá máa pè mí, Lady K, aṣọ tó wọ̀ yẹn, aṣọ tó wọ̀ yẹn. Ẹ̀yin mummy mi, ẹ má ṣe bẹ́ẹ̀, kò dá bẹ́ẹ̀. Ẹ má jẹ́ wọ̀ wọ́n sọ́rùn kẹ́ tó raṣọ. Òun nìyí, ẹ wo àwọn aṣọ nìyí. Àsìkò summer la wà yìí, ẹ lo native, ẹ lo native, ẹ lo native. Àwọn aṣọ fún bíbá yìí, ẹ bá ṣe fẹ́ wọ́n sí ni bí òde ṣe kò gbà lọ́lẹ̀ kó dowó. Ẹ ṣíkíní ṣíkíní money, òun ni mo tà wọ́n. Tẹ bá gbọ́ ṣíkíní ṣíkíní money. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ bá need àwọn cream tó dáa, gbogbo ẹ̀yin tẹ bá ní dark knuckle, tẹ fẹ́ kí knuckle yìí kó mọ́, cream tẹ máa lò wà. Ṣẹ́rí knuckle stubborn gan. Nínú gbogbo body, knuckle ló stubborn jù. So gbogbo ẹ̀yin tẹ bá ní dark knuckle, both your leg, your hand, ẹ pè mí, mo ní cream tẹ lè lò. Ẹ má fi èmi judge, ẹ má fi èmi judge pé à ìwọ fúnra rẹ ẹ̀gbọ́n akọ́kọ́ fẹ́ rí ẹ kó kọ́kọ́ dóyìnbó ná kẹ́ tó patronize mi. No, nǹkan tó ń wo ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Bí mo ṣe wà, tí bá ti gbé para lọ títí tí mo rí pé colour mi yẹn ti ń jáde gan, èmi máa tún stop cream. Mo lè ṣe 5 days, one week, mi ò ní lo cream, mi ò ní para, lẹ́yìn kíkan ra wẹ̀, kí n wọṣọ mi, ṣọ́ọ̀bù yá nìyẹn. So ẹ má fèmí judge, because ẹlòmíì tó fẹ́ ra cream lọ́wọ́ yín á fẹ́ kẹ́yìn fún ara yín gan kẹ́ kọ́kọ́ dóyìnbó, kẹ́ ti funfun. Èmi ò dẹ̀ lè lo filter fi deceive yín, mi ò mọ̀ ṣe. Sometimes gan, tẹ bá dé ìbàyí, tẹ bá rí mi, mo máa ugly, mo máa wọ̀ wá. I don't care, I don't care, that is my own nature. Ìgbà mi kẹ̀dẹ̀ nìyí, ẹ dé bí ẹni, ah, eh, eh. Gbogbo beauty tẹ́ wọ́n lórí social media, òun náà lẹ bá ń bí. That is me, that is why tèmi ò kí ń worry. Ẹ má wàá fi ti tèmi judge. Ẹ̀yin tẹ́ bá nídìí àwọn ọṣẹ ìwẹ̀ tó da tẹ́ lè máa lò, tó jẹ́ bar soap tó wà òkè dáadáa, tó máa jẹ́ kí skin yín kó ṣe kí ni, kó wà òkè, kó glow, ó wà bí báyìí. Mo láwọn ọṣẹ ìwẹ̀ yẹn, àwọn correct soap, correct soap.
Correct fine fine soap ó wà. Ẹ wo eléyìí sí, mo ní oil ẹ̀, oil ẹ̀ wà. Èyí tẹ́ bá mọ ọṣẹ yìí, ẹ̀yin tẹ́ bá mọ̀, òun nìyí. This is it. Ẹ jẹ́ kí n súnmọ́ kámẹ́rà dáadáa kẹrin. Ok, pure gold, ọṣẹ tó wà pa gan ni, oil ẹ̀ náà wà. So mo ní wọn lóríṣiríṣi bíbá yìí. Mélòó ni mo fẹ́ kà? Mo ní àwọn ọṣẹ ìwẹ̀ tó jẹ́ wípé, yes, even tẹ́ bá fẹ́ lo cream bíi tèmi tí mi ò lo cream ń gbà mí, tẹ́ dẹ̀ fẹ́ kí skin yín kó máa glow, kí skin yín kó jáde síta dáadáa, àwọn ọṣẹ tẹ́ lè lò wà tó máa jẹ́ kí skin yín jáde. Tó bá dẹ̀ jẹ́ cream náà lẹ fẹ́, mo ní àwọn cream. Kò ẹ̀ṣẹ̀ dìgbà tẹ́ bá lọ fọ́ báǹkì kẹ́ tó lo cream kẹ́ tó rí fine skin, kí skin yín tó fine. Kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tẹ́ bá lọ fọ́ bank. Cream wà lóríṣiríṣi. Ṣé àwọn cream mi wà gan tó jẹ́ pé owó wọn ò wọ́n rárá, ó dẹ̀ da gan, ó da gan. Kò ń ṣe nǹkan tó máa sáré ṣiṣẹ́ yòó within 3 days, one week o. Á rọra máa jáde bọ̀, skin á máa jáde bọ̀ díẹ̀díẹ̀, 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 díẹ̀díẹ̀. By the time tí ẹ bá máa fi sọ wípé ẹ lò ó fún one month or 2 weeks báyìí, ẹ máa rí skin yín bó ṣe máa rí, ó máa yà yín lẹ́nu. Mo ti ta so many products bẹ́ẹ̀ bí báyìí táwọn èèyàn dẹ̀ testify, tí mo dẹ̀ lè face camera sọ, tí mo lè face camera sọ. Bákan náà, tí ẹ bá ẹ jẹ́ parí program, bá pè yín, mo ṣe recording lọ́wọ́. Bákan náà kẹ̀dẹ̀ nìyí, tó bá dẹ̀ yẹ pé àwọn tó jẹ́ pé within one week ẹ máa ti dòyìnbó ni, àwọn yẹn náà wà bíbà, ó wà bíbà tó dẹ̀ máa fún yín ní nice colour. So mo láwọn cream lóríṣiríṣi. I have àwọn cream tó wà pàgídé, Ọlọ́run gbọ́, àwọn nice cream. Tó bá dẹ̀ jẹ́ body wash náà ni, tó bá dẹ̀ jẹ́ àwọn oil ni, ẹ̀yin tó bá jẹ́ pé due to this weather, oil nìkan lẹ fẹ́, mo ní oil tẹ́ lè lò, tẹ́ dẹ̀ máa like skin yín, tí skin yín máa wà òkè dáadáa. Ẹ̀yin tẹ́ ti ní black black ní body, gbogbo black yín máa ṣí, ó máa mọ́, everywhere máa rhyme papọ̀. Ó wà bíbà. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ gbá mi láago. Ẹ̀yin tí ẹ bá fẹ́ wá sí store mi, ẹ máa bọ̀ wá sí 76 Wentworth Street. Tó bá dẹ̀ jẹ́ àwọn African food ní ẹ̀wọ̀ àti lẹ́jà oríṣiríṣi ní store. Bákan náà, sóbò wà. Ẹ̀yin tẹ́ bá ní high blood pressure, ẹ try láti máa ṣe irú sóbò tí mo ní. Kì í ṣe tẹ́wẹ̀ máa tóbi bíi ti ìṣapá yẹn o, the other one. Ẹ máa mú láì fi milk, láì fi anything, láì fi sugar, láì fi àwọn sóbò ingredient yẹn sí. Ó máa ń ṣiṣẹ́ fún high blood pressure, ó dáa gan fún ẹ̀yin tẹ́ bá ní high blood pressure. So ẹ̀yin tẹ́ bá need àwọn nǹkan wọ̀nyẹn, ẹ kàn sí mi. Tó bá lè jẹ́ pé àwọn spiritual items lẹ fẹ́, lọ́fíńdà tí mo ní mo fẹ́ tà, the perf is available now. Kódà mo ò fẹ́ polówó perf yẹn lọ títí because a lot of people ti ń call for that perf, is about to finish. Mo dẹ̀ fẹ́ ta fún àwọn tí wọ́n bá mi rajà spiritual items tó tún introduce the customer sí mi, but mi save number wọn, so mi fẹ́ polówó perf yẹn lọ títí so that wọ́n lè jàǹfààní ẹ̀. So ẹ̀yin tẹ́ bá ní interest sí mi, ní polówó ẹ̀ púpọ̀ o. Ẹ̀yin tẹ́ bá ní interest sí, ẹ gbá mi láago. Small money ni mo tà lọ́fíńdà àánú, lọ́fíńdà àánú. Ẹ kàn jí láàárọ̀, tẹ́ bá ti wẹ̀ tán, tẹ́ ti fẹ́ jáde lọ, ẹ kàn ra tẹ̀ sí body báyìí: "Ọlọ́run, bí mo ṣe lọ lẹ́nu, jẹ́ kí n rà àánú gbà." Kẹ́dẹ̀ sọ àwọn nǹkan tẹ́ bá fẹ́ sí, ló bá tán. Ẹ dẹ̀ rí títóbi ìyanu Ọlọ́run. Either you are a business woman or you are working for somebody or any iṣẹ́ tẹ́ bá ṣàti ṣe ṣá, iṣẹ́ tó ṣàlè mú ìbùkún wọnú ayé yìí ni, ẹ wá ra perf yẹn kẹ́ wá lò. Tó bá dẹ̀ jẹ́ àwọn iṣẹ́ náà lẹ fẹ́, ó wà available àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So bó ṣe jẹ́ nìyẹn, mi ìfẹ́ rojọ́ púpọ̀. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ gbá mi láago. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ need àwọn shampoo àti conditioner tẹ́ lè lò fún dandruff, dandruff, gbogbo ẹ̀yin tẹ́ bá ní dandruff àbí irun yín máa ń re jẹ due to omi ìlú òyìnbó, irun yín máa wá ń já, mo ní àwọn shampoo àti conditioner tẹ́ máa lò, irun yóò ní máa tú mọ́, kò ní máa já mọ́. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ má gbàgbé láti bá mi like, kẹ́ bá mi comment, kẹ́ dẹ̀ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ dẹ̀ bá mi share. Ìyẹn ló ṣe pàtàkì, ló ṣe kókó jù. Ẹ ṣé gan, ó dàbọ̀.